Orúkọ ti tèmi ni Mrs. Abisola Ipaye. I'm a businesswoman. But nǹkan tèmi rí sí àwọn méjèèjì ni wípé káwọn tó jù wọ́n lọ, kí wọ́n pè wọ́n, kán bá wọn settle ẹ̀. Lizzy Anjorin ò ní láti bá Tóyìn Aimakhu jà. Tóyìn Aimakhu náà kò ní láti serve ẹ̀ ní ìwé látọ̀dọ̀ lọ́yẹ̀ because wọ́n sì jọ remain nínú industry yẹn ni, ẹnìkan ò lè sáfẹ́ nìkan. Kí wọ́n dẹ̀ settle amicably so that wọ́n á lè fi encourage àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n wá jẹ́ ọ̀tá ara wọn. Àìmọye nǹkan náà dẹ̀ sì máa bára wọn ṣe, so kọ́ má gbọ́ ọ̀rọ̀ wọn ni wọ́n pé kó má dájálẹ̀ láàrin wọn. Èyí tó bá wà ńbẹ̀, kán settle ẹ̀. Nǹkan tẹ́mi rí sí nìyẹn.
Lórí issue yẹn gangan, kí lẹ rò bí ó lè fà fáwọn méjèèjì?
Lórí issue yẹn gangan gangan gangan, tí wọ́n bá tiẹ̀ mú ẹnìkan, kò síbi tí wọ́n ti ń káàdì ìyálẹ̀. Tí wọ́n bá wá mẹ́nìkan, kò ní kẹ́nìkan máa gbé rumour ẹ̀ káàkiri because ẹni tí ilẹ̀ bá tí, báwo ni wọ́n ṣe ń pòwe yẹn, òun ni bàrà o. So ẹni tílẹ̀ mọ́ bá mọ́ bá ní bàrà o, gbogbo wa pátá ló lè. So nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin yẹn náà, ó lè ṣẹlẹ̀ sí Tóyìn Aimakhu náà. So ìyẹn ò ní mean anything. Àwọn kò sí ẹni tí ò kì í ṣe. So a dẹ̀ máa ń gbọ́rò yẹn lérè dáadáa yìí pé ẹ máa ń gbé cocaine, ó wá gbé ni kò gbé ni o, problem títí ẹ̀ nìyẹn. So anybody ò ní láti máa bàjẹ́ because defamation of ìní nìyẹn, yẹn ò dáa. So káwọn méjèèjì, àwọn tó jù wọ́n lọ, kán bá wọn settle ẹ̀, kán má jà. Nǹkan tẹ́mi rí sí nìyẹn. Ó máa fàfà sẹ́yìn fún Yorùbá industry because irú èmi tí mo jókòó yìí, mo like àwọn méjèèjì yẹn, mo dẹ̀ máa ń wo fíìmù wọn. So tí nǹkan báyẹn bá dẹ̀ ṣẹlẹ̀, ó lè bring hatred, ó dẹ̀ lè bring ìfàsẹ́yìn fún Yorùbá industry.
Pé Lizzy Anjorin pé ó gbé cocaine, ó gbé akéde pé wọ́n fi mú ní Saudi, bẹ́ẹ̀ kò sí evidence. Wọ́n kàn sọ pé àwọn ọlọ́pàá pé wọ́n arrest àbí bí wọ́n harass or something like that pé ní kinní. So we don't know how far it is true bóyá kinní. Bẹ́ẹ̀ tí kan tí Lizzy wá ń sọ pé Tóyìn Aimakhu pé ó comment lórí kinní, báwo ló ṣe mọ̀ pé Tóyìn ló comment lórí kinní? Báwo ló ṣe mọ̀ pé òun ni Tóyìn ń bá sọ̀rọ̀? So èmi kàn ń wò pé kò yẹ kán máa ṣe bẹ́ẹ̀, as pé wọ́n dẹ̀ jẹ́ top kinní, wọ́n jẹ́ top kinní táwọn èèyàn ń wò, tán ń look on to. So bẹ́ẹ̀ tí nǹkan tó wá ń ṣe kò ó tojú súyàn, ó tojú súyàn pé kinní bẹ́ẹ̀. Nǹkan tẹ̀mí lè sọ ni pé bóyá kí àwọn tó dàgbà nínú industry yẹn, bóyá kán pè wọ́n, kán settle ẹ̀, torí mo gbọ́ pé wọ́n sọ pé kinní máa ó fẹ́ sue Lizzy Anjorin pé kinní bẹ́ẹ̀ kò wọ́ ọ̀tẹ̀. Kán pè àwọn méjèèjì, kán settle ẹ̀ amicably instead of kán máa, I don't know how to put it ṣá, kán ṣáà settle ẹ̀ láàrin ara wọn kí everything ṣá lè wà okay ṣá. Èmi ò rí sí gbogbo kinní tó ń ṣe yẹn, kò yẹ, torí many people, they are looking up to them. Bẹ́ẹ̀ nígbà tó ń dẹ̀ wá ń ṣe rádaràda ń sìn, àwọn méjèèjì lè sọ pé ń ṣe rádaràda àbí? So kán bá wọn settle ẹ̀, that's the kinní tèmi lè sọ sí.
Nǹkan tó wà níbẹ̀ ju pé kán parí ẹ̀ láàrin ara wọn. Firstly, Muslim ni Lizzy. As a real Muslim, she doesn't have to start kó bẹ̀rẹ̀ nǹkan bẹ́ẹ̀. Firstly, girl yẹn kì nígbà tó bímọ, ṣebí ó kí ọkọ Tóyìn, Tóyìn dẹ̀ reply back. She doesn't have anything, kò ní nǹkan kan ní mind pẹ̀lú ẹ̀, so kò ní láti máa bá ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Nǹkan tẹ̀mí kọ́ ojú pé kán bá wọn solve ẹ̀ lọ.
Kí lẹ rò pé ó really bí gbogbo nǹkan?
I don't, mi ò mọ anything o, but bí Lizzy ṣe gbé is too much.
Kí lẹ rí sí Instagram post tọ́jọ́ ń já tọ́jọ́ ń fà?
Nǹkan tí mo rí sí Instagram post yẹn, as in, mi ò tiẹ̀ lè figure out ní pé nǹkan báyìí nìkan tó really ṣẹlẹ̀ gangan, but bí Lizzy ṣe gbé, as in, tó tún ń ṣépè fún, ó ti pọ̀ jù.
But Lizzy sọ pé Tóyìn ló post.
And she said no, that she is not the one. Ó ní nǹkan lòun post ẹ̀, although àwọn fans ẹ̀ pọ̀, fans page ẹ̀ pọ̀, many people, kò sẹ́ni tó lè lo fans page èèyàn láti fi open nǹkan ṣé eyín bẹ́ẹ̀. So ó possible pé kó má jẹ́ pé òun gangan ló ṣe tẹ́ ń gbọ́kọ̀ lo fans page ẹ̀ tó wá fi ń sáré accuse ẹ̀ bẹ́ẹ̀. Kò yẹ kó lọ bẹ́ẹ̀, although ó ti bímọ, ó ti marry. Ìgbà tó ti bímọ, ó yẹ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ kó ti lọ kọ́ kíra wọn. Nǹkan tẹ̀mí mọ̀ ẹ́ pé rí Muslim máa ń ṣe yẹn, kò wá yẹ pé kó jẹ́ pé òun gangan ló yẹ kó solve, kó start issue bẹ́ẹ̀.
Lizzy sọ̀rọ̀ nípa evidence kan. Kí lẹ rò pé ó lè jẹ́ evidence?
I don't know and I don't want to know, but.
But nǹkan tèmi kàn ní ni pé kán parí ẹ̀, kó kálukú kán kíra wọn tí kí bá yẹ, tí ò bá yẹ kí kó kálukú lọ ní way ẹ̀.
Nísìnyí wọ́n fẹ́ lọ sí court. Tóyìn ti ní òun máa gbé wọn lọ sí court.
Ní.
Tó lè ṣẹlẹ̀ tó bá ti court?
Èmi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ tó bá ti court dé o, because ó lè jẹ́ òun pé òun kọ́ ló ṣe, tọkọ̀ parọ́ ẹ̀ mọ́ Lizzy, tọkọ̀ parọ́ ẹ̀ mọ́ Tóyìn, because kò possible pé òun ló ṣe kó máa sọ pé òun máa lọ sí court. So òun ló ti fà á, Lizzy ló ti fà á, and then kán solve ẹ̀, kán yẹ kí òun kálukú kó máa kíra wọn, kán wọn àgbààgbà ní eré orí ìtàgé kan bá wọn parí ẹ̀. Kò yẹ kó tó extent kó dẹ̀ gbàgbé ẹ̀. Ó better ju pé kó tún gbéra wọn lọ sí court lọ.
Òwe Yorùbá kan tó ní àwọn èèyàn kì í ti ilé ẹjọ́ dé kọ́dọ̀ rẹ̀. So after the whole issue, lẹ́yìn gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nílé ẹjọ́ yẹn, mo sọ pé wọn ò lè dọ̀rẹ́ mọ́. Mo ò kí ń ṣe èèyàn tó really máa ń dá sí àwọn ọ̀rọ̀ celebrities bẹ́ẹ̀, but kò yẹ kí àwọn celebrities méjèèjì máa jà to the extent tó jẹ́ wípé gbogbo social media ló wá ń gbé nǹkan tó ń ṣẹlẹ̀. Issue tó wà láàrin àwọn méjèèjì, nǹkan tó lè settle láàrin wọn amicably ni. So for me, for my opinion, kò kí ń ṣe nǹkan tó yẹ kí gbogbo èèyàn mọ̀ sí, kọ́kọ́ settle ìjà wọn. Irú ìjà bẹ́ẹ̀ yẹn, ó lè paint the entertainment industry black, ó lè bà orúkọ tó ti ń build for so many years, ó lè bà á jẹ́. Kò dẹ̀ yẹ kó máa jà.
Ohun tèmi rí sí ni pé àwọn tó jẹ́ àgbà òṣèré, ó yẹ kán bá wọn yanjú ẹ̀, kán bá wọn settle ẹ̀. So kò ní nídìí pé wọ́n embarrass àwọn méjèèjì, embarrass ara wọn. So àwọn tó jẹ́ àgbà òṣèré wọn nínú tíátà ló yẹ kó bá wọn parí ẹ̀, so kò fi ní sí awuyewuye ìjà àwọn méjèèjì. So àwọn tó bọ́dẹ̀ yẹ kó báyà àwọn èèyàn ló ń sọ̀sọkúsọ kiri pé ó gbé oògùn olóró tí yẹn dẹ̀ lóun kọ́ lóun kọ́. So àwọn tó bá ń sọ ìsọkúsọ náà, káwọn náà kán dẹ́kun ẹ̀, kán yé dájà sílẹ̀ láàrin àwọn méjèèjì mọ́.
Orúkọ mi ni Faturoti Gift. Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yìí ni pé ìbanilórúkọ jẹ́ ní lóòótọ́, bóyá kán settle ẹ̀ láàrin àwọn méjèèjì, because ó lè tarnish image wọn. Kì í ṣe next step náà, but ẹ mọ̀ pé téèyàn bá ti ń bínú, ó máa lọ sí length táwọn èèyàn fẹ́ yẹ kó lọ. But the thing is that kó ṣàbá wọn dá sí to help the industry.
Orúkọ tèmi ni Islamiat Motajo, members of Amis Fabrics and Stone. We stone and we do bridals and all that. À ń ṣe aṣọ, à ń stone aṣọ, à ń ta aṣọ. Lórí ọ̀rọ̀ Liz Anjorin pẹ̀lú Tóyìn Aimakhu, ní ọgbọ́n ti tèmi o, mo believe pé tá bá settle, tẹ bá settle ọ̀rọ̀ yín ní tùbínùbí, àgbàlagbà ní gbogbo wa and good celebrity fans yín gidi lèmi náà o. Gbogbo page yín ni mo máa ń follow, and ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ náà, mò ń rí lórí Gistlover and everything. Èmi kàn believe ń pé bóyá nǹkan kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, but bí gbogbo ẹ̀ náà bá ṣe rí, bó bá ṣe lọ, a máa fẹ́ kẹ́ settle ẹ̀ amicably láàrin ara yín ní ti àgbàlagbà. Ẹ má jẹ́ kí àwọn nǹkan tí ò tó nǹkan kó wá ba àwọn nǹkan gidi jẹ́. Then àwọn fans kan wà tó jẹ́ pé ṣe rí ìjà tẹ̀ ń jà yẹn gangan gangan ló ń tẹ́ àwọn lọ́rùn, but in as much as tí èmi náà ṣe jẹ́ olólùfẹ́ yín àtàtà, màá fẹ́ jẹ́ kí ẹ settle ẹ̀ amicably. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká máa gbọ́ níta lákọ̀ máa gbé jáde, á kọ̀ máa bring beef oríṣiríṣi níta ni. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ bíi bóyá nǹkan àṣírí, because òṣèré orí ìtàgé lẹ́yìn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, and ẹ dẹ̀ ti dàgbà, ẹ ti go into businesses, so bí àwọn nǹkan kan tẹ́ ti dìjọ ṣe fúnra yín tẹ́lẹ̀ la máa wá gbé jáde pé ẹ nígbà tó nídìí help mi, àbí nígbà tí kinní kan, àbí nígbà tí kinní kan, tí kò dẹ̀ yẹ kí ó máa rí bẹ́ẹ̀. Then ní dáadáa, kò sí ìjà ò ń bímọ gidi, so ìjà ò kí ń bí ọmọ gidi. Ìbẹ̀rẹ̀ ìjà dẹ̀ la máa ń rí, kò sẹ́ni tó máa ń rí ìparí ẹ̀. Ó lè má jẹ́ àǹtí Tóyìn o. Ṣé ti rí social media nísìnyí báyìí, kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń dàrú òun ló pọ̀ jù. So ó lè má jẹ́ Tóyìn Aimakhu ló wà ní behind the Gistlover, ó dẹ̀ lè jẹ́ òun náà, but gbogbo nǹkan téèyàn ò bá mọ̀, Allahu alam, ó yọ Ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ olólùfẹ́ Tóyìn Aimakhu, Àwọn kan wà tó jẹ́ olólùfẹ́ Lizzy Anjorin. Olúkálùkù akọ̀ mú cankos ẹ̀, wọ́n máa wá fi ọ̀rọ̀, wọ́n máa wá fi fa ara wọn. Àbádẹ̀ tí ń fa ọ̀rọ̀ ara wọn, Nigeria movie tá à ń gbàdúrà pé kó ní ìlọsíwájú, kó ṣe kinní náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, á kàn tún máa ní ìfàsẹ́yìn ni, because ọ̀rọ̀ á máa wá gùn ju bó ṣe yẹ lọ. Oríṣiríṣi nǹkan ló dẹ̀ máa mú jáde tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ gbàdúrà kí Nigeria movie kó lọ síwájú jù báyìí lọ.
Kọ́lọ́un ṣàánú gbogbo wa, kó mọ́ fọ́rọ̀ ọlọ́rọ̀ gbà wá lẹ́nu. Tó ìjà ọ̀rọ̀ Tóyìn Aimakhu àti Anjorin, ọ̀rọ̀ wọn ó ṣe kinní díẹ̀ láti dá sí. Ó dẹ̀ téèyàn bá múra re, èèyàn ní láti ṣọ́ra kó tó sọ̀rọ̀. Báwo ló ṣe get pé òun ni? Kí ló fún l'assurance pé òun ni? Tó bá lè prove ẹ̀, tó bá lè prove pé nǹkan tí mo fi mọ̀ lélẹ́yìí, ó máa wà okay. But tí ò bá lè prove ẹ̀, ìyẹn nìkan lèmi rí pé èèyàn kan déédéé decide pé ẹni ló máa ṣe kínní, ẹ̀hún gangan ló ṣe. But tó bá yẹ pé ó lè prove ẹ̀ o, ẹ̀ kọ́mọ Nàìjíríà rí, kí gbogbo ayé rí, kọ́ ló ń ṣàánú wa. Èèyàn ọjà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì ń bẹ lọ́hùn ni. Artist ò ń ṣe, kò ń ṣe iṣẹ́ kan tó jẹ́ pé kò ń ṣe iṣẹ́ tailor. Èèyàn bẹ́lẹ̀ yóò bá péré mi mọ́, màá rí bẹ́lẹ̀ yóò bá wá mọ́, màá rí mi. Ṣé tí mo sọ yín, ó máa affect wọn méjèèjì. Tí wọ́n bá múra rí, ó máa affect wọn. Àga ó yẹ kó kọ́kọ́ bẹ̀rù orí ara wọn àti pé kó tó respect àwọn olólùfẹ́ wọn, torí ibi tí wọ́n bá ti iná olólùfẹ́ wọn gangan ló jà jù. Kán respect wọn pé èèyàn tó nífẹ̀ẹ́ èèyàn, tó bá ti di pé wọ́n ti ń rí àbàwọ́n, ọ̀rọ̀ artist dàbí white ni. Tábà wọn bá ti ń kan white, àbùkù ti ń ba nìyẹn. Nínú ọ̀sán yẹn, àbùkù ti ń ba. But ó dáa kán méjèèjì maintain olólùfẹ́ wọn pẹ̀lú wà wọn tán máa máa wò. Wọ́n lè máa wò pé ta lórí mi. Púpọ̀ èèyàn ń rí wọn o, púpọ̀ èèyàn dẹ̀ ń lọ́à lórí wọn, wọ́n dẹ̀ ń go pẹ̀lú wọn